Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọn lọ́wọ́, but as long as tọ́mọ bá ti ń
Reason tí Má bínú, Daniel, reason tí wọ́n ṣe sọ pé ọba gbọ́dọ̀ farahàn ni pé kí lorúkọ lórí petition.
Afẹ́mẹ́ni tó lọ́mọ o.
Nǹkan tó bá ṣe ń jà nìyẹn. It's not as if pé ọba ò lè jáde síta pé òun lòún bímọ yẹn.
Motive. Motive. Motive.
Motive ọba nìyẹn. It's not as if kò lè jáde pé òun lòún bímọ yẹn. Tó bá fi jáde pé òun lòún bímọ yẹn, àwọn èèyàn, àwọn ayé bí pé kí ni reason tó ṣe pa, nítorí ọmọ yẹn ló ṣe pa, because orúkọ ẹ̀ ti wà nínú petition already.
Nínú petition yẹn.
So that's what ibi tí kinní yẹn dé dúró sí nìyẹn.
It makes sense.
Kì í ṣe pé bóyá ó ṣe kinní kan bá gbọmọ, ó lè gbọmọ náà, kí ló tí ò lè gbọ́ bọ́ ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ pé ó sọ pé ẹ sọ pé ó fẹ́ òun.
It makes sense. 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 Kánibọ̀ yìí ò kú Ẹ kánibọ̀ yìí ò kú, kó sì wà láyé.
Ó lè jáde kó lòun lọ́mọ kó dẹ̀ gbà.
Kó dẹ̀ gbà, that's true. It makes sense.
Bọ̀ wọ́n bí yàrá great generation generation ọba wọn bí dá kó jáde kó lòun lòun lọ́mọ ẹ.
Lẹ́tà tí
Ikú apani.
Lẹ́tà, I mean, lẹ́tà tó fi
Petition.
Gbogbo nǹkan tó dẹ̀ sọ pátápátá, gbogbo nǹkan tó sọ pátápátá, kò síbi tó ti sọ pé òun ò mọ Wùnmí rí. Kò síbi tó ti sọ bàbá ọmọ yẹn ni, kò síbi tó ti sọ pé òun ò mọ Wùnmí rí.
Lẹ́tà Lẹ́tà tí wọ́n fi sue bàbá.
According to bá a ṣe gbọ́, ẹ má bínú, mom coach, according to bá a ṣe gbọ́ gan, Liam ò ní, kò ní birth certificate. Ó ṣe máa jọmọ Mohbad tí ò ní ní birth certificate?
Because ilé alágbóná bí sí, wọ́n á ti lọ gba ti Lagos Island fún àbí tetí ọ̀sà.
Ọmọ tí wọ́n bí sínú yàrá, ọmọ tó bí sínú yàrá gan kí lọ sí
Wọ́n á lọ gba wọ́n á ti lọ gba tetí ọ̀sà, àní wọ́n á ti lọ gba tetí ọ̀sà fún. Òun lèmi náà sọ mo ní wọ́n á ti lọ gba tetí ọ̀sà fún.
Tó bá mọ street Ó sún mi o.
Kí ni surname tí wọ́n kọ sí?
Ẹ tó bá mọ street mi ní Bariga, ó níbi kan bẹ̀ tó yẹ pé health center kan wà bẹ́ẹ̀, wàá kàn lọ síbẹ̀, wàá lọ gbà ni.
Kí ni surname?
Ṣẹlẹ̀ lọ school nìyẹn, because ọmọ yẹn máa jẹ́ orúkọ wo ló fẹ́ jẹ́, táwọn ló fẹ́ jẹ́, ṣẹ́ni tó lọ́mọ máa gbà kó ló bá ẹ tí ẹ mọ game tó ń play ṣá wọn na prison, ẹ̀wọ̀n ẹ já máa wò bọ̀.
Ẹ jọ, not only that, ṣe rí ṣe bí audio kan jáde ń gbà yẹn.
Tí woman kan sọ̀rọ̀, màmá kan.
Mi sọ pé àwọn àyàn àti Sarah Blasunda mi ni wọn bá Wùmí sùn o. Wùmí is anything goes. But the true The true paternal heritage, the true paternal source of that boy is 95% a royalty ọba ẹ̀dẹ̀ ni.
Màmá yẹn gan confirm ẹ̀.
Ṣé ẹ rí Lagos State government àti àwọn ọlọ́pàá, ṣé ẹ rò bóyá ọ̀dẹ̀ ni wọ́n ni? Tẹ bá débí, wọ́n á ní kí bàbá lọ sin ọmọ. Tẹ bá débí, wọ́n á ní kò sí ní táwọn máa ṣe sí.
Kó lọ sin ọmọ.
Tẹ bá débí, wọ́n á láwọn lè wo fídíò. Ṣé ẹ jọ, ṣé àyàn Ṣáyà ló ń ṣiṣẹ́ yẹn?
Ṣáyà nàbí Bella lágbára tó yẹn.
Àbí Bella Shmurda ló ń ṣiṣẹ́ yẹn, àbí kí ló ń ṣiṣẹ́ yẹn? Ẹ jọ, ẹ ká máa fi ìṣà ẹ gbàgbé tó
Ẹ ṣe last time tí mo máa sọ last talk tí mo sọ yìí ní ẹjọ́, ẹ má bínú.
Alẹ́ tó ní fóònù tó lé kánná ló ń ṣiṣẹ́ yìí náà.
Ló ń ṣiṣẹ́
Mi jẹ́ mọ̀ bóyá ẹ rántí, there was a time tí Gistlover tó post kankan, ó ti pẹ́, gbogbo ìgbà tó máa ń gba page ẹ̀, tó ní ọmọ kékeré kan lóyún fún ọba Elégùṣì.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹnìkan bímọ fọba.
Later kò jẹ́ sọ story yẹn mọ́. Mo rántí, mo máa ń bi ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ní, "That's true, that's true."
Ó tọ́ ni.
Story yẹn ti ti pa, mo rántí story yẹn, but page yẹn tó máa ń gbà kò jẹ́ kéèyàn rí mọ́.
I heard it. Èmi gan èmi gan gbọ́, èmi gan gbọ́.
Ah, mo ní ìwọ Ọlọ́run.
Mọ̀mọ́ indications Wùmí lọ́mọ yẹn náà.
Mo rántí story yẹn tó ní ọmọ kékeré kan lóyún fún ọba Elégùṣì.
Wùmí lóbìnrin yẹn.
So story yẹn lèmi máa ń refer sí pé, ah, ó possible kò jẹ́.
Ẹ jọ, mo fẹ́ béèrè nǹkan kan.
Àníjọ́ tó bímọ, wọ́n post wọ́n post date yẹn.
Nínú lẹ́tà mummy Bọ̀súmọ́lá, ẹ jẹ́ kí n sáré sọ kínní yìí. Nínú lẹ́tà tó post, I mean, lẹ́tà náà Wọ́n fi petition tó fi sue bàbá wípé ó defame Wùmí lè ní intertreat ẹ̀ ní orí péjì York Daddy.
Wọ́n fi petition bàbá.
Nínú lẹ́tà yẹn, wọ́n ní wọ́n ṣe naming ọmọ yẹn, ayé gbọ́, ọ̀run mọ̀. Látijọ́ tá a ti ń sọ ọ̀rọ̀ Mohbad kú, Mohbad kú, kí ló pa Mohbad? Ta ló ti rí fọ́tò naming ceremony ọmọ Wùmí yìí?
Nobody o, kò sẹ́ni tó rí o.
Ní ò rẹ́nì kankan tó ní mo lọ bí naming yìí o, wọ́n yà mí ní fọ́tò, mo bá Mohbad àti Wùmí níbi tán ti jọ dúró níbi naming
Tán gbọ́mọ dání tán ṣe bẹ́ẹ̀ ní bọ́n ṣe náà lé àwọn bàbá bí ẹran tán fóúnjẹ sínú green cooler.
Tán yà wọ́n.
Bọ̀dá kò tọ̀run ló sọ bẹ́ẹ̀, tó ní wọ́n lé wọn bí ẹran, wọ́n ti gbóúnjẹ sínú cooler fáwọn tán ní káwọn máa lọ.
Ẹ rí nǹkan tó jẹ́ kí n sọ, nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé lọ́ọ̀yà yẹn, ó ń try láti drive àti pé bàbá mọ̀ gbogbo kinní wọ̀nyí, but àwọn Mohbad, ó ní èèyàn ní circle tiẹ̀ náà tán jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Kò sí ẹnì kankan tó post fídíò tó fi ṣe naming, tó fi jó.
Celebrity for that matter.
Because wọ́n gba hall, wọ́n gba hall lọ́jọ́ naming, wọ́n dẹ̀ ṣe fídíò. Kí ló dé tí Wùmí ò kọ́ ti 3 seconds lára ẹ̀ kó sọ síta?
Ẹ má coach, tẹ bá rántí pé ẹ̀mú kí lorúkọ ẹ sọ pé lọ́jọ́ ìkómọ yẹn pé wọ́n ní màmá Wùnmí sọ pé wọ́n gbọ́dọ̀ ya fọ́tò. Tó fi sọ pé
Ẹ ṣe bí àwọn family bàbá náà ní kó má yà fọ́tò.
ló sọ bẹ́ẹ̀, ẹ ó ní wọ́n gbọ́dọ̀ ya fọ́tò.
Ibi tán ti ṣe naming yẹn gangan gangan gangan, àwọn ọ̀rẹ́ Mohbad tán lọ náà, wọn ò ya fídíò, because à ń sọ̀rọ̀ pé Mohbad kú, ó look so secretive.
Wọ́n dákẹ́ síbẹ̀.
Ó look so secretive.
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ nìkankan tó ya fọ́tò Mohbad nígbà tó ń gbé lọ sí hospital, ààrẹ nìkankan tó ya fọ́tò Mohbad nígbà tó ń gbé padà bọ̀ láti hospital, ààrẹ nìkankan tó ya fọ́tò Mohbad.
Kán yà ń gbà tán gbé dé mọ́ṣúárì tán ṣe tán mọ̀.
Kò sí anything.
Àbí tán fẹ́ sìn.
Ìgbà tó ń gbé wọnú ilé ẹ̀ tèrò pọ̀ síwájú bẹ̀ yẹn, nobody ní fọ́tò
Wọ́n sọ pé wọ́n ní kí lorúkọ ẹ̀, Darosha ní kí gbogbo wọn submit phones wọn lọ́jọ́ yẹn, pé wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ọjọ́ tán ti ṣọ̀bẹ̀, maybe the 11th or the 10th.
Ó máa sọ fún 100 people Ó máa sọ fún 100 people, ó máa sọ fún 100 people pé kí wọ́n submit fóònù wọn síbo. Ǹjẹ́ let's just think, there's a lot of things tó look so shady níkú Mohbad.
Ó dẹ̀ ṣe dín tó tọ́, ó ṣe dín tó tọ́.
100 Bàbá nígbà tó máa dé ìtàbẹ̀ yẹn, òun rí
Tí mo mọ̀ pé Nàìjíríà
Ìjọba kẹ́ mọ̀ ní pé
almost 100 people níta yẹn.
Níta Nàìjíríà kó mi máa gbéyàn lọ báyìí, èyí tó fi yẹ kán save ẹ̀, wọ́n máa máa ṣe kámẹ́rà ní fóònù, máa máa yà bí kí náà máa máa yà pictures náà, videos náà máa máa take.
And the reason why I said that, Ìyábọ̀ Òjó sọ pé allegedly pé inú ilé ni Mohbad kú sí. Wọ́n dẹ̀ sáré gbé e, ó ń bì, ó ń yàgbẹ́, ó ń tọ̀, wọ́n rush
Wùmí fúnra ẹ̀, Wùmí fúnra ẹ̀ sọ nínú CTC ẹ̀ pé inú ilé ló kú sí.
Ẹ jẹ́ kí n parí nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí nígbà tí wọ́n, torí nǹkan tèmi fẹ́ wò, mi ì fẹ́ wo ibi tó kú sí nínú ilé. Mo fẹ́ wo kámẹ́rà ẹnu ọ̀nà ilé wọn àbí street.
Nígbà tó ń gbé jáde.
Nígbà tó ń gbé jáde, wọ́n ní wọ́n lọ yá mọ́tò neighbor wọn. Ilé tá a rí yẹn kò jọ ilé tí mọ́tò neighbor wọn lè sáré wọ̀, because mọ́tò Mohbad ẹyọ kan tó park síbẹ̀ gan, there was no space to park again, meaning that ojú títì ni mọ́tò yẹn á wà.
Kò sáyè mọ́. Wọ́n á park, wọ́n wá gbé jáde àbí wọ́n á fẹsẹ̀ kò lè rìn and according to them wọ́n á gbé.
Bẹ́ẹ̀ ni wọ́n máa tó fẹ́ sáré rush ẹ̀ lọ, fídíò máa catch wọn ní street. Ṣé wọn ò rí ẹnì kankan tó rí ni?
Ilé bá tún mọ̀ nǹkan kan mà, wọ́n tún sọ pé at some point pé wọ́n gbé sórí ọ̀kadà. Ṣé wọ́n ti tí wọ́n lè gbẹ́ni tó ti kú sórí ọ̀kadà bí Mohbad ṣe ga tó yẹn?
Èmi ò tiẹ̀ sọ̀rọ̀ bí èmi ò ṣe rí ọ̀rọ̀ ọ̀kadà yẹn sì jìnnà. Ṣe rí lẹ́nu géètì ẹ̀ tán sọ pé Ìyábọ̀ Òjó ní tẹ̀lé narrative Ìyábọ̀ Òjó ni mò ń tẹ̀lé ń sìn pé ẹ tiẹ̀ jẹ́ ká wo jọ̀nàjọ̀nà tí Wùmí ṣe jáde, jọ̀nàjọ̀nà pé mò ń wá ẹni tá help mi, ọkọ mi wà nínú problem.
Àtẹnulé síta. Kò lè ṣe jọ̀nàjọ̀nà because ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹni tán ti pa láti the night before.
Jọ̀nàjọ̀nà tí jọ̀nàjọ̀nà tí Jọ̀nàjọ̀nà tí àdúrà ṣe jáde and maybe few other people tó wà nílé yẹn nígbà tí nǹkan yẹn ṣe Mohbad is what I want to see. Ìtara yẹn pé èèyàn fẹ́ kú àbí èèyàn wà nínú ìṣòro, mo need help, tí ọmọ tó ṣojú bí ojú olórí tó ṣe jáde will tell us exactly what happened in that house.
Ojú ẹyẹ.
Tí ò bá ti sírù yẹn lẹ́nu géètì tí street wọn tán rí nígbà tí kò sí bí street ṣe dá, tẹ bá park mọ́tò, tẹ́ ẹ̀ sáré gbéyàn sínú ká ẹni tó fẹ́ kú, ẹnìkan máa lọ sí apá iwájú, ẹnìkan á lọ ẹ̀yìn, wọn á lọ ẹ̀gbẹ́, wọn á máa fà á wọlé kán lè sáré gbé.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo kínní
You're right, absolutely.
Inú ọgbà wọn yẹn, mọ́tò Mohbad yẹn náà gbé Mohbad sí. Tó bá dẹ̀ pa jẹ́bẹ̀ náà náà gbé sí, kámẹ́rà tán náà gbé síta yẹn tán ló ń ṣiṣẹ́ yẹn, kó jẹ́ ká wo nǹkan tó wà nù kámẹ́rà náà. These people just do a shade. And mo tún gbọ́ nǹkan kan o, bóyá everybody ò gbọ́, mo gbọ́ nǹkan kan.
Wọn ò fún wọn ní, wọ́n dàbí pé wọ́n náà fún wọn ní authorization kan kí lọ́ọ̀yà invite àwọn hospital méjèèjì wá.
Why?
Wọ́n náà gbé mi, mo gbọ́, mo gbọ́, mo gbọ́ yẹn. So tọ́nà gbé Mohbad lọ hospital méjèèjì yẹn, because mo rántí mo sọ pé ó yẹ kán invite wọn wá, but mo gbọ́ tó sọ pé wọn ò fún wọn ní kinní láti pe hospital méjèèjì yẹn wá sí inquest.
Ní àní Wùmí ní pé Wùmí sọ pé lẹ́kọ̀ọ́ yìí pé ẹ̀ lè rí justice. Ẹjọ́ ta ló lẹ́kọ̀ọ́? Ṣé Bella Shmurda ló lẹ́kọ̀ọ́? Tí àyàn ló lẹ́kọ̀ọ́? Yẹ ẹ sọ fún mi náà. Tí àyàn ló lẹ́kọ̀ọ́, ẹ sọ fún mi.
Alẹ́ èmi gan ti kó ọ̀rọ̀ yẹn, mo ti kó ọ̀rọ̀ yẹn padà sọnù.
A máa rí justice lẹ́kọ̀ọ́ yẹn, a máa rí.
Má bínú ẹ jọ̀ọ́.
Wùmí rí pé gbogbo ojú ti sílẹ̀ sí i. Ìgbà tán ní 3 seconds video àti full video wà, gbogbo wọn kọ́kọ́ dà lura wọn, wọ́n dà lura wọn. Wọ́n lẹ́sẹ̀ rí pé wọ́n ti ń gba passport office lọ́sìn. Wọ́n yẹn fẹ́ gbé ìyá Mohbad
Mohbad Mohbad, òkú ọmọ yẹn ò sùn o. Ọmọ òkú ẹ̀ ń ké fatafata fatafata fún justice ni, because tí tó bá tún ti dà pé èèyàn tún ti èèyàn á tún orí èèyàn á tún stir up ni pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà, because every now and then mo kàn máa rò pé ẹjọ́ kí ló lé nu DNA, ẹ kó lọ ṣe DNA kan tiẹ̀ jẹ́ á mọ bí tá à ń lọ, àwa mọ bóyá motive ni o, bóyá motive kọ́. Ó ga o. Àwọn bá yẹn gan náà, wọ́n rìnrìn kùnrin ṣá. Wọ́n ti rí pé wọ́n ti ṣèpé ó máa dàbí walkover ni pé à, ṣèbọn ọmọ nobody ni. Nǹkan tó ń rò nìyẹn, bọ́ wọ́n mọ̀ pé eléyìí yàtọ̀. Ọmọ kan bíi 1 million.
Sọ ó ti ní tó bá ti ń ṣe tipẹ́, ilé náà fi ṣàfihàn.
Ah, ẹ wá mọ nǹkan ẹ tiẹ̀ mọ nǹkan tó máa tún tí bá tún jókòó tí bá rò, ìyá Wùnmí yẹn àti ẹ̀gbọ́n kómi kómi pín, ó ti ń lọ sọ́dún 2 sí i, ìyá yìí wèrè yìí ò sọ̀rọ̀.
Oúnjẹ ló fi ṣàfihàn báyìí. Bó ṣe wà yóò ti ń faṣẹ́ lamẹ́ríkà bó ṣe wà yìí. Ìyá tẹ̀ ń wò yìí, ìyẹn ráyè tọmọ.
Kálẹ́ o.
Can you imagine?
Ẹ kú ètò.
Ẹ kalẹ́ mà. Can you imagine? Màmá ẹ̀ ò sọ pé wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yín lọ, bàbá ẹ̀ gan, gbogbo wọn kàn dákẹ́ síbẹ̀, wọ́n ń sọ̀rọ̀ yín lọ, ọmọ yín ẹ̀ pé sílẹ̀, òun náà jókòó, á nàka méjì sókè, á nàka méjì sókè bá á máa jó ni, á máa náwó báyìí ni, á máa ṣe á lọ́hùn.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ dá sí.
Kò tiẹ̀
Mo ní nǹkan tí àwọn aláìmọ̀kànmọ̀kàn ti máa ń gbọ́ lórí platform tó máa ń sọ wípé kò sí ẹnìkankan tó ń delay justice tàbí tó ń block justice, má dẹ̀ máa rẹ́rìn. Ẹ bàbá yẹn kò mọ nǹkan tó yẹ kó ṣe, àwọn lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́, àwọn kinní kan máa wò pé orí àwọn eléyìí
Ọ̀dẹ̀ làwọn yẹn.
Àwọn yẹn mọ̀ ìka níwọ̀n àwọn ará wọn tó wà Wọ́n rán wọn wá ni.
ò pé. Wọn ẹlòmíì mi mọ̀ wọn lè ronú ṣe mọ̀ pé bóníkálukú ṣe lè ronú ọ̀tọ̀ọ̀tọ̀, because ó rí pé ọpọlọ wọn kò pé. Àwa justice láti gbọ́ gbogbo nǹkan dẹ̀ ń fojú hàn. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ní fún wa justice, ẹ̀ ti mọ̀ pé ẹnìkan ló wà lẹ́yìn Wùnmí tí ó dẹ̀ jẹ́ alágbára tó dẹ̀ ń da gbogbo kínní yìí.
Ló wà ń díẹ̀.
And that is the more reason nígbà tí mo ti ń gbọ́ yín, èkó tí ẹsẹ̀ tó lè bá mi sọ wípé bọ̀bọ́ yìí ò gbọ́ Ẹlẹ́gùṣí ò ní òun kọ́ ló wà lẹ́yìn gbogbo kínní.
Ẹ rí pé èmi náà ti kó èmi náà ti dá padà sọ mo ti dá padà sẹ́nu mi.
Kò sẹ́ni tó lè bá mi sọ láyé. Ibi tó bá ti ń gbẹ́nu wọ́n ń gbẹ́kúgbẹ́ lẹ́gà tí mo ṣiṣẹ́ kínní kò ṣiṣẹ́, mo kàn máa wò pé orí àwọn ilé ò pé ni. Ṣé ẹ wo ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí bàbá lọ, tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ló máa mú lọ sọ́dọ̀ IG? Ẹ jọ, kí la gbọ́ jáde láti ibẹ̀ yẹn láti join? Ẹ wo nǹkan tó tún kọ láìpẹ́ yìí, àwọn tó wà ní diaspora tó tún ní they want the IG to look into the video. Tó sọ pé wọ́n rí.
Wọ́n dákẹ́ bíi pé wọn ò gbọ́ ni.
Ẹ wo gbogbo conference tó ń ṣe láti jọ Yomi tó yeah Maschino, ẹ kalẹ́.
Hello ma, mummy Mọ́lẹ̀, mummy Mọ́lẹ̀, ẹni sùúrù. Yes ma, ẹ kalẹ́ ma, yes ma.
Àbí ẹ ṣe.
Mo kàn fẹ́ sọ nǹkan kan nípa nǹkan tẹ́ sọ yẹn. Tẹ́rí tẹ bá tó bá yẹ pé ẹ tẹ̀lé Brekete nígbà yẹn, he said something pé wọ́n sọ pé òun ò sí nínú game ẹ mọ́, pé òun ń ṣọmọdé tó wà lórí social media.
Can you imagine?
Torí the power of Brekete gangan ni problem tó wà nílẹ̀ yìí. Brekete is not coming out to say anything, wọn lè hold ẹ̀.
Exactly.
Baba Mohbad is not coming out to say Brekete said, àbí Baba Mohbad said, yàtọ̀ sí pé ó ń ṣe interview. Tó wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Tó wà mind wọn.
They don't know. Ibi tí wàhálà ti wà gan nìyẹn.
So any sensible person will know that there is a person.
Brekete doesn't Brekete doesn't need to come out and tell them pé mo wọ mo ṣì wà nínú case. Ṣèbí torí pé Brekete pé
Exactly. But Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ti mọ, ó ti mọ ibi tí gbogbo kinní yẹn ti wá.
Òun ló ṣe sọ fún pé kó lọ máa, wọ́n sọ fún bàbá Mohbad ní pé kó lọ máa grant àwọn interview tó ń grant yẹn.
Ó ti mọ̀ pé
Ẹ jẹ́ kí Wùnmí jáde síta tó bá tẹ́mi ẹ̀ bá tó. Ṣèbó yẹ kó ti lọ sí station kan, kó ti lọ sọ pé gbogbo nǹkan tí bàbá yìí sọ, irọ́ ló pa mọ́ mi.
Ah, ah. Àní ẹ̀kọ́ ti fo ẹ̀kọ́
Wọ́n á tí ẹ̀ òun náà mọ̀ pé wọ́n máa tí à òun ó mọ̀.
Ẹ̀kọ́ ti fojú mímu hàn náà. From all indications, èèyàn ti mọ̀ pé Wùmí ló pa Mohbad. But the problem now is that why are these people not holding Wùmí? Well, is Wunmi so powerful? Like Vengeance has said, is Bella, I mean Bella Shmurda, is it so powerful in that Lagos State? Is Ayan so powerful in that Lagos State?
Orúkọ bàbá Liam, orúkọ bàbá Liam tó wà lórí petition Mohbad ní problem.
Ó náà ni mò ń sọ fún yín pé ọwọ́ ti kan wọ́ kan, they are not ready to do anything.
Mọ́mì, ọwọ́ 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 kọwọ́, ẹsẹ̀ kẹsẹ̀, ara wọn dé nínú kòtò.
Elégùṣì. Elégùṣì is behind all this.
Àwa làwọn wò bẹ́ẹ̀ ó ti dàrú mọ́ gbogbo wọn lọ́wọ́, wọn mọ bí tó máa torí wọn ò fẹ́ kó di
Kò fẹ́ kí ojú ti òun. Ó ti ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe. Ó ti wá rí i pé ó ti jájò òun lọ́wọ́, ojú ń tì í, kò wá fẹ́ káṣírí òun tú. Òun ló ṣe ń sá gbogbo eré tó ń sá yìí. But irọ́ ló pa, because tí Ọlọ́run ò, àfi tí Ọlọ́run ò bá sí lọ́run wọn lókun ni ò ní tú wọn láṣìírí, torí pé Mohbad ti sọ, ó ní pé èyí lẹ máa fi ṣàṣemọ ọmọ yẹn.
Tẹ́tẹ́ tí ń ṣe.
Problem tí mo kàn rí tí Mohbad ní ni pé kò bá ti sọ̀rọ̀ ẹ̀ síta, kò bá ti pariwo ara ẹ̀ síta. Tó bá tiẹ̀ máa ṣe nǹkan kan time yẹn, at least ọ̀rọ̀ ara ẹ̀ tó pa síta yẹn, àwọn èèyàn á ti mọ̀ pé à, nǹkan ń ṣe ọmọ yìí lóòótọ́. And ọmọ yẹn dẹ̀ try, ó competition, ó rò pé ìlú gidi lòún wà, as in gbogbo nǹkan ọmọ yẹn tó jẹ́ ọmọ àlè, ó yẹ kó ti sọ, ó yẹ kó ti sọ fún bàbá ẹ̀, ó yẹ kó ti jẹ́ kó mọ ẹni tó ń threaten òun.
Wọ́n jazz ẹ̀ ni. Wọ́n jazz ẹ̀.
Ó yẹ, in fact, ó yẹ kó ti sọ lórí bóyá broadcast ẹ̀ sọ́mà sọ́mà tó bá tiẹ̀ máa mú un ṣe báwọn ayé àṣà àbágbèjẹ.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù ṣẹ́rí, ẹ̀yin lẹ́ ń complicate issue.
Mọ́mí Mọ́lẹ̀. Maskino.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Vengeance, ẹ má sọ̀rọ̀.
Maskino.
Ẹ̀yin lẹ́ ń complicate issue. Sọ̀rọ̀ nígbà tẹ́yìn sọ pé kó sọ̀rọ̀ yẹn, ṣé mo pé wèrè náà ń pè ṣá?
Ẹ èmi ẹ understand.
Ní sùúrù, ikú yẹn would have been simple. Bóyá wọ́n máa kàn gbé lọ síbì kan, wọ́n á lọ l'accident. It would have been simple. It would have been simple. Nísìnyí, wọn ò rí nǹkan tán lè ṣe sí, inú ilé ẹ̀ ló kú sí. At the mean they knew, they would have strategized pé bóyá ó lọ kú síbì kan, bóyá ó l'accident àbó ṣẹ́ni tí wọ́n á kàn stage ẹ̀ pé l'accident.
Terry Moshino Moshino, ẹ ní sùúrù. Ṣe now when we are saying something, the way you think about something is another way another person will think. Do you understand? This kind of a thing, ó lágbára díẹ̀. There are some ways téèyàn fi lè bó tiẹ̀ máa kú. He can would as well made a video or even a voice note and send it to his father. But this is the situation of thing, daddy. At least ní gbogbo ọjọ́ tó ti wà, ṣé kò dá wà rí ni kó tiẹ̀ ro gbogbo ẹ̀ pé ẹ jẹ́ kí n send voice note sí bàbá mi. Ọmọ yìí ò kì í ṣe ọmọ mi. Ẹni báyìí báyìí ni nǹkan tó ń fojú mi rí ni, in case tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ jọ, ẹ bá mi fi fídíò ìsọwọ́ VN pamọ́ so that ẹ lè ní evidence. I mean, there are some ways. Ayé ti lajú ju gbogbo eléyìí lọ. I mean, let's ẹ jẹ́ ká máa jọ gba gbogbo ẹ̀, ká jọ máa rò pọ̀. Although mi ò fault ẹ̀, ó ti lọ, ó ti lọ ná, but I'm just trying to say I'm just trying to say this torí àwọn míì tó wà lẹ́yìn tí gbogbo wa la ní ìṣòro.
Bá tiẹ̀ fault ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe sí at this point mọ́. Tó máa tún wà.
Kọ́lọ́ Elédùmarè kó ṣàánú fún wa ni kéèyàn tètè máa take precaution, torí èèyàn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la. Tọ́mọ ẹ bá ti ṣe fídíò or voice note, tó bá ti fi pamọ́ sọ́wọ́ bàbá ẹ̀ pé nǹkan tó ń go through ní tí ò dé mọ́ra, mo ṣe mọ̀ pé àwọn àwa yìí tí wọ́n
Títí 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 Kush, Títí Kush, àbí kí ni orúkọ yìí? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mí mọ́lẹ̀ ẹ̀, mo understand nǹkan tẹ́ ẹ sọ, ó ti mo understand ẹ̀. Ti kọ́ gbọ́nsìn, àwọn èèyàn náà dẹ̀ ti kọ́ gbọ́nsìn. Ọ̀rọ̀ ìgbà yẹn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tí gbogbo ọ̀dọ́. That is why he's standing his ground. Wọn ò ní gbogbo ẹ̀ pátápátá ló mọ̀. The only thing tí bàbá Mohbad ò mọ̀ ní bó ṣe kú, of which ó rèèyàn sọ fún Ó ti yẹn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ dórí ọmọ yẹn, dórí gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tí bàbá Mohbad ò mọ̀. Wọn nǹkan tó kàn mọ̀ ni pé wọn ò mọ̀ kó máa gbẹ̀mí ẹ̀.
Àṣebí ó petition Elégùṣì, ó tress under the wọn ò ṣe kankan lórí ẹ̀ náà, ó petition ọba, ó sọ̀rọ̀,
Ọmọ tó máa gbẹ̀mí ẹ̀ gbogbo ẹ̀ náà mọ̀ bàbá. Ok, báwo ni petition ṣe jáde?
ó petition wọn náà.
Ṣe bí bàbá ẹ̀ ló gbé petition, ló release petition?
So wọn kò fẹ́ ṣe kankan ni.
Báwo bàbá ẹ̀ ṣe mọ̀?
And I understand, mo understand gbogbo nǹkan ẹ̀ sọ, gbogbo nǹkan tó ṣe ó dáa.
Kò ṣe anything ni. Wọn ò ṣe anything. Òun náà ni mo ń sọ fún yín pé kò sí bó ṣe máa ṣe.
Nǹkan tèmi kàn tó èmi kàn add ẹ̀, èmi, I'm just adding this for other people.
For another person, always record it so that voice note àbí video máa mo understand.
For other people pé in case tí ọba
Ó ní wọ́n sọ pé àti kọ́gbọ́n, àwọn èèyàn náà ti kọ́gbọ́n nìyẹn.
á ti ní Ó lágbára o.
But bí wọ́n ṣe wà yìí, ayé wọn ti padà jẹ́.
Ó lágbára.
Because bó ṣe wà yẹn, àdúrà will be forced to say what he knows.
Mommy Moschino, can I ask you a question?
Yes, ma.
Thank you. Around the time that Mohbad died, before the date that he finally died, they were pressurizing him to go to the registry to go and finalize his marriage to Wunmi. Has it been pre-planned that he's going to die around that time? Why are they calling him from Kenya to come back home and pay, I mean, and go and sign the marriage license at Ikoyi registry?
Ìkòyí registry.
Daniel, I'm coming, please. Mommy coach. Ṣẹ́rí táwọn èèyàn bá sọ pé ikú ẹ̀ ti wà pre-planned, ó ti èmi ò fẹ́ believe ẹ̀. Me, I don't want to believe it.
I just ask a question now.
Mo kàn mo ń sọ fún yín ni. To me, they never prepare to kill him. Wọ́n kàn fẹ́ subdue ẹ̀ ni. It was a kind of putting him under their control, taking him away from àwọn parents ẹ̀. Dáhùn yẹn ò ní there as the money making machine nígbà ó intentionally fẹ́ pa. Ó ti of which at the end of the day, tó bá ti gbé gbogbo nǹkan tó yẹ kó gé ìtàn, ó máa kàn fílẹ̀ ní kolobo, akọ̀bá yé ẹ̀jẹ̀, bóyá ó máa sọ pé fídíò tó fi ń threatening ẹ̀ nígbà yẹn pé ó nà án, wọ́n máa fi ba career ẹ̀jẹ̀, bóyá wọ́n máa fi sílẹ̀, then she would have been rich on her own. Ó ti yẹ yín ṣẹ́rí.
No.
Ẹ má bínú mà.
Mo sorry láti kọ́ tí ẹ dúró.
Yes, ma.
Ṣé mọ̀ pé Mohbad gangan sọ fúnra rẹ̀ nínú fídíò tó jáde tó gbé jáde fúnra rẹ̀, tó sọ wípé tóun bá kú, pé ìyàwó òun ni kí wọ́n mú, pé because wọ́n ti ń ṣe tipẹ́, ipò tí ń ṣe tipẹ́, pé bọ̀tán náà máa fi ṣàṣemọ́.
Mo disagree. Disagree. Yeah. Disagree. Lọ́lẹ́ tó wọ́n
He has the premonition that something can come out from all his problems.
Mo understand, mo understand nǹkan tẹ́ ẹ sọ.
Kẹrí ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo kàn sọ pé opinion tèmi, mi sọ pé bó ṣe rí kọ́ nìyẹn o.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ló ti ní hypertension from the way tó ti fi ń nà
Ẹ
Mommy, mommy, mommy Ìmọ́lẹ̀, mommy
káàkiri.
Just a minute.
Ìmọ́lẹ̀.
Máa mọ mi coach
Can I just can I say something?
Ẹ má ẹ má block host o.
Can I ask you? Can I ask you?
Yeah,
Ẹ má ẹ já everybody bọ́lẹ̀ o.
Can can I can I say something to you? Any sùúrù, Okay.
Yeah, please do.
The person that come out and said Mohbad was hypertensive, did they ask him question about Mohbad? Because the guy that said Mohbad was hypertensive, they were asking him question about him, not about Mohbad. That's Bella Shmurda. Mohbad never come out and tell anybody I am hypertensive or I wanted to commit suicide. And Bella Shmurda was the one talking to Shud. And he's supposed to talk about himself, not another celebrity. And that leads me to where I asked my Mommy Moschino that have they planned to eliminate him around that time? You know why?
Thank you, coach.
General coach.
Can I say something there?
Yeah.
The man, I mean, the mama, Mama Mohbad said it that his son has been living in fear all his life. And Mama Mohbad even confirmed that Mohbad is hypertensive. They may not know what they are saying, but the fact still remains that Mohbad lived most of his life in fears. The fear that they might come to beat him anywhere he goes. And we have seen that on videos where What is the name? Kí lorúkọ bọ̀bọ́ yìí tó nà káàkiri? I'm sorry.
Sam Larry.
Sam Larry. We have seen all the videos tó ti ń lù káàkiri, tó dẹ̀ ti sọ pé tán bá lù ú, wọ́n á sọ pé Elégùṣì ló rọ̀ ọ́n. And that is the more reason he wrote the petition, thinking that the petition can help. So ṣe mọ̀ pé tí nǹkan bá ti ń dùnyàn jù náà, téèyàn ṣe lè tán lù ú bí tán lù ú lọ́hùn, tó dẹ̀ mọ́rọ́ àwọn téèyàn ń bá ta, even téèyàn bá tiẹ̀ ronú kú, èèyàn sì lè máa wò ó pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sóun yìí, couple with ìtọ́jú mi ní tíyàwó ẹ̀ fojú ẹ̀ rí nínú ilé, tó dẹ̀ mọ irú agbára táwọn people yìí ní, ó ti lè máa ṣe mọ̀ ló fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde. Nǹkan tó tún lọ fi mú tó fi ṣe kámẹ́rà sínú ilé, wípé tí nǹkan kan bá tiẹ̀ fẹ́ ṣóun, kámẹ́rà yẹn wá rí gbogbo nǹkan yẹn. Àwọn people tó dẹ̀ ń ṣọ́ káàkiri, bóun ṣe ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ń ṣọ́. I mean, what I'm saying in essence is that bó tiẹ̀ ṣe pé wọ́n plan láti pa ọmọ yẹn náà, ti ń ronú gbogbo ẹ̀ pé because ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ náà.
Mummy Mọ̀lẹ́, ẹ jọ̀ọ́, let me interject you.
Mi ò gbọ́ iṣẹ́ rí. Number one thing tẹ́mi ṣe béèrè àwọn question yìí lọ́wọ́ yín.
Yeah, ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀.
Ní orí Spotify, ní orí Spotify, ó ní orin ẹ̀kan nígbà tán kọ orin yẹn tán, wọ́n wá ń gbàdúrà fún pé àwọn tó ń sọ fún pé kò ní kọjá September. Wọ́n wá pray fún. That's why tí mo fi ń béèrè àwọn question wọ̀nyí.
Wọ́n plan àti pa Mohbad ni o.
And let me tell you,
His death was not a mistake.
I'm telling you.
Bàbá ẹ̀ sọ wípé wọ́n ní kán mú aṣọ ẹ̀ wá, wọ́n fi ré ikú kúrò lórí ẹ̀.
Ìyá yẹn dẹ̀ tún ó tún lọ sí aṣọ.
Ìyá Mohbad lọ wọ́rú.
Ìyá lóun òun lọ mú aṣọ tí òun ẹ̀ tí kò jẹ.
For them, for Wunmi and lawyer Faleke, àbí orúkọ lawyer Mohbad.
Fadilé.
Fadilé.
No, Fadile is the father's Ti bàbá.
Ní ti bàbá.
Okay.
Maybe Faleke or something.
Oníjìmbá coat.
For him to be calling Mohbad to come back from Kenya and come to them so that he can go and finalize his marriage with Wunmi tells a lot that something was being planned.
At the court. Something is in the.
And for the mere fact that Bella Shmurda was not in Nigeria, Sam Larry was not in Nigeria, Naira Marley was not there, all his friends were outside Nigeria, tells a lot about his death. So me, when I want to say something, this lady, I've never been since the birth of what's the name? The birth of Liam has never said, "I want to follow you to show." And she got up and wanted to stop them from going. Then Mohbad get another vehicle to make sure that she was accommodated. And she went there. She never come down to share her husband, to come down with the baby. She was in the vehicle. As soon as the husband finished performing, stepped into the vehicle, she started the fight again.
Started her drama.
Again.
And that is the more reason we said his death was pre-planned by Wunmi.
That's why I said That's why I said there must be something that they were already planned before the show, before the guy came back from and another thing. They said Wunmi told him, "Mo máa poison ẹ." And excuse, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n parí statement mi yẹn mà, pé òun máa poison ẹ̀.
Then aside from that, ma, even if Wunmi
Mohbad pè yẹ, ó sọ fún yẹ wípé Wùmí máa sọ pé òun máa fo oògùn sóúnjẹ fóun.
Mà ṣe o.
Ó wá lọ, ó ní òun ò ní jẹ oúnjẹ tí Wùmí bá sè mọ́. Ó wá lọ gba cook. Cook yẹn, ó fi sílẹ̀ sílé. Ó ní tí màmá òun bá dé, tí bàbá òun bá dé, cook yẹn la máa dáná fún wọn. Ó fi cook sílẹ̀ sílé lọ sí London, Manchester. By the time tó máa dé, Wùmí ti fire cook.
Àbí cook yẹn ló wá sọ̀rọ̀ lọ́dọ̀ Yomi Fábíyì ń jò ní?
Wùmí Wòmí, àwọn wọ̀nyẹn lè jẹ́ scammer o. Wùmí fire cook.
Maybe.
Wùmí fire cook. Kò pé a week, Mohbad kú. So ẹ kàn jẹ́ ká wò ó.
Ká fix gbogbo puzzles yẹn.
Yeah, in addition to what you have said, but tí mo fẹ́ sọ ni pé, and that is the more reason tó fi jẹ́ pé ká tiẹ̀ ní Wùnmí ti Mohbad.